Ló bá tán, ló bá tán. Ẹ̀yin lólùfẹ́ mi, ṣé bá a ti sọ, ṣé bá a ti sọ, mo lọ́rọ̀ Alhaji Hamzat Oríyọmí àti Queen Naomi, ó lọ́wọ́ kan mí nínú, ó lọ́wọ́ kan mí nínú. Ló bá tán. Ṣẹ́yìn náà ti gbọ́, Governor Ṣèyí Mákindé ó ti sọ̀rọ̀, ó ti gbóhùn sókè. Hey, ẹni agbójú okùn lé òjò ẹni àgbà. A dẹ̀ gbọ́ wípé Governor Mákindé, Governor Ṣèyí Mákindé àti Alhaji Hamzat Oríyọmí, a gbọ́ wípé wọ́n close. Tá a tiẹ̀ ń wò wípé ah, ó yẹ kí Governor Mákindé sọ̀rọ̀, ó yẹ kó dá sọ̀rọ̀ yìí. Àwọn àtàlájì Hamzat Oríyọmí, wọ́n ní wọ́n close, bóyá tiẹ̀ lè help situation yìí. Ah, ah, Governor Ṣèyí Mákindé ti sọ̀rọ̀ o. Ọlọ́run, nǹkan tí mo expect pa máa bá lẹ́nu Governor Ṣèyí Mákindé ní tèmi o, òun kọ́ ni mo bá o, tó fi hàn wípé ọ̀rọ̀ Alhaji Hamzat Oríyọmí ó ti lọ́wọ́ kan mí nú o. Ṣẹ́rí nígbà tí bàbá wa Akéwùgbà Gold tó ti sọ wípé I need the God intervention, ìgbà yẹn ni mo mọ̀ wípé omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ọlọ́run ọba nìkan, Ọlọ́run ọba nìkan, òun ló lè jẹ́wọ́ orúkọ Oríyọmí kó fi kó Oríyọmí yọ. Ẹ gbọ́ nǹkan tí Governor Ṣèyí Mákindé, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ.
35 innocent souls were lost. Ọlọ́run ní jí ká rírú ẹ̀ mọ́ ní Ọ̀yọ́ State o.
Àmín, àmín, rírú ẹ̀ mọ́.
Quite a number of people, they've been reaching out to me, saying, "Oh, this thing happened in Anambra State. It happened also FCT. Nobody went to jail. Why is it in Oyo State that some people are going to jail?" I said, "Well, Oyo State is not Anambra State. And no matter how highly placed, justice must be done." Judiciary one day, it's in their court. If you think you can grant a bail pending the trial, I don't have anything against it. But trial, the people must go on trial. So, people come to me and I've been saying to them, Oyo State, even if this entire country decides not to follow the rule of law, Oyo State, we will follow, we will dare to be different. Kábíyèsí o.
Ṣé ẹ gbọ́ nǹkan tí Governor Ṣèyí Mákindé sọ? Ó ní judiciary wà ń bẹ́ẹ̀, àwọn nìkan take law, pé tó bá gbà, tó bá jẹ́ wípé lórí pé kán gba bail ni, òun ò ní problem lórí pé kán gba bail, but justice yẹn ó must continue. Tó fi sure wípé, ẹ̀yin lólùfẹ́ mi, 50-50 òun la wà báyìí sìn, 50-50 òun la wà báyìí sìn. Níbi tí ọ̀rọ̀ yìí gbé dé yìí, Alhaji Hamzat Oríyọmí pẹ̀lú Queen Naomi, wọ́n lè fẹ́ wọn panu o níbi tí ọ̀rọ̀ gbé dé yìí. Now, bí mo ṣe ń wo yìí sìn, ó possible kí wọ́n gba bail wọn lórí ọ̀rọ̀ tí Governor Mákindé sọ pé tó bá jẹ́ pé lórí kan gba bail ni o, àwọn ò ní problem lórí ẹ̀, pé but wọn ò ní fèsì judgement yẹn. Bàbá ńlá irọ́ ni. Ó ní kí gbogbo entire Nigeria kọ́ má fèsì justice, kọ́ má fèsì truth. Ọ̀yọ́ State lọ́dọ̀ ti tàwọn tóun ṣe governor lé lórí, àwọn máa face justice. Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́ nǹkan tí wọ́n sọ? Murder kìíní dẹ̀ ni wọ́n dẹ̀ kà sí wọn lẹ́sẹ̀. Ẹ jọ, nílẹ̀ Nàìjíríà, tán bá fẹ́ judge murder kìíní, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ lórí àwọn tó fẹ́ ṣoore? Oore náà àwọn people yìí fẹ́ ṣe o. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ, ẹ ò ní gbé sọnù bí ò ṣe bí ọmọ.
Ṣé ẹ ti rárá nǹkan tí mò ń sọ pé information ó wà most important? Ẹ jọ, ẹ jẹ́ ká máa share ẹ̀. Tó bá yẹ pé lótìtọ́ àti lódodo la nífẹ̀ẹ́ Alhaji Hamzat Oríyọmí pẹ̀lú Queen Naomi, ẹ jẹ́ ká máa share ètò yìí. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà ká dìde. Bàbá wa Akéwùgbà Gold, wọ́n ti sọ, tá a bá dákẹ́, tara wa máa bá wa dákẹ́. We need God intervention, we need God intervention. Ẹ jọ, ẹ bá mi share ètò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Ṣe rí gbogbo ẹ̀yin tí ẹ fi èrò ọkàn yín hàn ní abẹ́ comment section, mo gbé kudos fún yín. Ah, mo gbé kudos fún yín. Tó bá jẹ́ pé bá a ṣe ń ṣe leléyìí látọjọ́ tó ti pẹ́ wá, ó possible ká má bára wa ní situation tá a bára wa ní Nàìjíríà yìí. Ẹ gbówe tí àwọn àgbàlagbà ń pa ni, wọ́n ní mi ò lè wá kú, kò lè joyè ilé bàbá ẹ̀. Èmi ò fẹ́ jà o, èmi ò fẹ́ kú o, èmi ò fẹ́ kẹ́nìkan ṣe kíní kan fún mi o. Òun ló bá wa débi tá a dé ní Nàìjíríà yìí. Ẹ wá gbọ́ àwọn Governor Ṣèyí Mákindé tó ń sọ wípé àwọn mú tọrọ, àwọn máa face judgement, àwọn máa face kinní kan, ẹ Ọ̀yọ́ State máa fi. Tó bá jẹ́ wípé bọ́n ṣe ń ṣe leléyìí ni, tó bá yẹ pé bọ́n ṣe ń ṣe leléyìí ni, Nàìjíríà ò ní rí bó ṣe rí. Ẹ ó wá dorí akáyín, àkàrà wá dégun, àbí ó dorí Alhaji Hamzat Oríyọmí sìn yìí. Ìgbà yẹn lẹ́sẹ̀ mọ̀ wípé ẹ fẹ́ face justice. Mohbad ló kú yẹn, gbogbo èèyàn ló mọ ibi tí kú ẹ̀ ti wá, wọn ò face justice. Wẹ́nà wẹ́nà wẹ́nà, Governor Ṣèyí Mákindé náà, òun náà ti sọ, ó ti yànnàná ẹ̀, ó ní tí gbogbo Nàìjíríà bá kọ̀, tí wọn bá ń face justice, Ọ̀yọ́ State ṣe pé ó ti dá yọ wọn gédéǹgbé pé Ọ̀yọ́ State o, àwọn ò sí nínú àwọn tó máa ń fọwọ́ bo irọ́ lójú. Ókè, tó bá máa jẹ́ bẹ́ẹ̀ ni, tó bá dẹ́ni jẹ́ bẹ́ẹ̀ náà, ó dìgbà náà nà. But ẹ̀yin olólùfẹ́ mi, ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a gbọ́dọ̀ dìde, a gbọ́dọ̀ dìde. If care is not take, ọmọ olóore máa jìn sí kòtò, ọmọ olóore máa jìn sí kòtò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi ọkàn yín hàn lábẹ́ comment section fún àwọn fídíò tí mo ṣe sẹ́yìn, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo gbé kudos fún yín, mo gbé kudos fún yín lẹ́ẹ̀kan sí i, mo tún gbé kudos fún yín lẹ́ẹ̀kan sí i. Tó bá yẹ pé bá a ṣe ń ṣe leléyìí, ó possible kí Nàìjíríà ti ṣe ń jù báyìí lọ, but ó sì bà ní o, kò tí bàjẹ́. Ẹ jẹ́ ká túbọ̀ máa fi èrò ọkàn wa hàn. Ẹ má jẹ́ ká bo àṣírí mọ́. Gbogbo àwọn tó bá ti jẹ́ ọ̀bàyéjẹ́, ẹ jẹ́ ká tú wọn síta. And Governor Ṣèyí Mákindé, my message to you, èmi ò ní kẹ́ má ṣe judgement àwọn Alhaji Hamzat Oríyọmí, mi ò dẹ̀ ní kẹ́ má ṣe judgement ti Naomi, ó ti yé yín. Àmọ́ ìkan nínú àwọn olórí ọba Ọ̀jájá number 2 tó lọ gbé owó fún wọn pé kó bóun gba ẹ̀mí Naomi, kí ni judgement yẹn? Kí ni judgement yẹn? Gbogbo àwọn ọmọ Nàìjíríà, a sì ń retí o, a sì ń retí ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé lórí yẹn náà. Ìkọ́nù àwọn olórí tó lọ gbé owó fún wọn lọ́sípítù àti ní ọgbà ẹ̀wọ̀n pé kán gba ẹ̀mí Queen Naomi, a sì ń retí judgement lórí ẹ̀ náà. Wọ́n ní olórí Mariam ló ń jẹ́, a sì ń retí judgement lórí yẹn náà. Tó bá yẹ pé lótìtọ́ àti lódodo òun ní Ọ̀yọ́ náà máa ń ní, òun náà máa ń ṣe ìdájọ́ òdodo tó kì í fọwọ́ bo irọ́ mọ́lẹ̀, a sì ń retí judgement yẹn náà. Ẹ̀yin ọmọ Nàìjà, ẹ jẹ́ ká pariwo sókè. Ẹ̀yin ọmọ Nàìjà, ẹ jẹ́ ká dìde. Ẹ̀yin ọmọ Nàìjà, ẹ jẹ́ ká gbárùkù ti ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Irú olórí yẹn náà, ó yẹ kó fojú balẹ̀ ẹjọ́. Kí ló rí lọ́bẹ̀ tó fi wà rọwọ́? Kí ni Naomi ṣe fún tó fi fẹ́ gbẹ̀mí ẹ̀? Kí ni Naomi rà nígbà ẹ̀ tó ní kó fò kó níṣò? Naomi tó ti fi ààfin lẹ̀ fún yín CS náà, ẹ tún sì ń lépa ẹ̀mí ẹ̀. Ó yẹ kí irú obìnrin bẹ́ẹ̀ náà kóun náà fojú balẹ̀ ẹjọ́. Bàbá wa Ọ̀jájá number 2, ẹjọ́, ẹ bá wa ti obìnrin yìí síta. Irú obìnrin yìí, mo tún sọ lẹ́ẹ̀kan sí i, kò ń ṣe ẹni tó yẹ kó máa bá yín gbé ààfin. Kò yẹ ní olórí, kò yẹ lẹ́ni tó tiẹ̀ yẹ kó tiẹ̀ súnmọ́ bàtà ẹsẹ̀ yín abọ̀nbọ̀ sí kẹ́ kí ẹ wá fi ṣèyàwó lé. Ẹni ló lè fẹ́ mi, ẹjọ́, ẹ bá mi tún fi èrò ọkàn yín hàn lórí ọ̀rọ̀ Governor Ṣèyí Mákindé against Alhaji Hamzat Oríyọmí. Ó ti sọ o, ibi tọ́rọ̀ ìgbédè yìí sìn, kò sọ̀rọ̀ mọ́ o, kò sọ̀rọ̀ mọ́ o, kò sọ̀rọ̀ mọ́ o. Wàláì tàláì sọ́n bí láì làṣìláwà. Bàbá wa Akéwùgbà Gold ti sọ, ó ní God intervention òun la need. Níbi tọ́rọ̀ gbédèdè yìí náà sí, God intervention, God intervention, Ọlọ́run náà ní ká bẹ̀rẹ̀ sí ní bẹ̀ báyìí, because if care is not take, Alhaji Hamzat Oríyọmí àti Queen Naomi pẹ̀lú principal, hey, rọra ṣe, rọra ṣe o.
Anybody tó bá fẹ́ ṣoore, rọra ṣe, rọra ṣe o. Anybody tó bá fẹ́ ṣoore, ah, oore làlájì Hamzat kọ́ ẹ Hamzat Oríyọmí ṣe tó gbé wọn dọ́gba ẹ̀wọ̀n. Oore ni Queen Naomi ń ṣe tó gbé wọn dọ́gba ẹ̀wọ̀n. Ọ̀gá principal tó wà ní Islamic High School, oore lòun náà ṣe pé ókè o, ẹ jẹ́ kí n gbà yín láyè kẹ́ wá fún àwọn ọmọ lẹ́bùn tẹ́ fẹ́ fún wọn. Ẹ wo ibi tán bára wọn. Oore ni wọ́n ṣe o, oore ni wọ́n ṣe o. Bí Governor Ṣèyí Mákindé bó ṣe sọ̀rọ̀ tán, bẹ́ẹ̀ ni ìyá Naomi ló bú sẹ́kún. Ẹgbọ́n nǹkan tó sọ. Ṣé ń gbọ́ gbé abiyamọ? Ṣé ń gbọ́ gbé abiyamọ? Ṣé ẹ ti rí oore lọ́mọ ẹ̀ ṣe o? Ṣé ẹ ti rí oore lọ́mọ ẹ̀ ṣe o? Wọn ṣẹ̀ṣẹ̀ ń ṣe o. Ọlọ́run bá yín kẹ́dùn o, gbogbo ẹ̀yin tọ́mọ yín ṣaláìsí. Ṣé ń gbọ́ gbé abiyamọ? Ṣé ń gbọ́ gbé abiyamọ? Ṣe innocent o. Ṣé ẹ gbọ́ igbe abiyamọ? Ṣé ẹ ti gbọ́ igbe abiyamọ? Innocent woman, oore ló fẹ́ ṣe, ẹ wo ibi tó bá rẹ̀ pẹ̀lú pó tún bá rẹ̀ nínú àhámọ́, àwọn kan tó ń fi kú wá káàkiri. Kí ló dé? Kí ni woman yìí gbà lọ́wọ́ yín? Kí ló rà nígbà yín? Ah, ṣé èèyàn ò kí ń lógo lèèyàn lógo ni? Ẹ́ abẹ́yìn lọ́lọ́run tó dá ni? Ṣe bọ́lọ́run rí yín lẹ̀ tí ò gbógo yẹn fún yín? Ó ti mọ̀ pé ìkà èèyàn níyìn, ọ̀dájú èèyàn níyìn, ẹ̀ dá láwùjọ, òun náà ni ò ṣe gbógo yẹn fún yín. Ẹni tó wàá gbé fún ẹ tún fi kú lé káàkiri lẹ́nu pé ó tún wà nínú wàhálà, ó wà nínú ìdààmú tí ò tí mọ̀ bí ó máa bọ́ ńbẹ̀ àbí ò ní bọ́ ńbẹ̀, ẹ̀yin tún fi kú wá káàkiri. Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin ọmọ Nàìjà, ẹ jẹ́ ká dìde o, ẹ jẹ́ ká dìde o. Ṣe rí statement tó jáde lẹ́nu Governor Ṣèyí Mákindé yìí? Ó ti fi hàn wá, ó ti jẹ́ kí wá conclude ọ̀rọ̀ tí bàbá wa Akéwùgbà Gold tó ń sọ pé we need God intervention. Èmi mọ̀ pé ó ní nǹkan tí bàbá yẹn rí. Ṣé mọ̀ pé mo sọ nínú fídíò kan tí mo tún sọ nínú ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta tí máa sọ lélẹ́yìí, ó ní nǹkan tí bàbá yẹn rí tó fi sọ pé we need God intervention. Tí èèyàn bá dẹ̀ ti bá débi wípé ó ti bá dé ibi pé àwọn Yorùbá máa ń pè é kan pé mo ti dé oríta kò yé mi mọ́. Ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀ yẹn pé tó o bá ti dé oríta kò yé mi mọ́, Ọlọ́run dẹ̀ ló kù náà ò fẹ́ kàn tẹ́lẹ̀ náà o, Ọlọ́run náà là ń bẹ̀ bọ̀. Tí ẹ mọ̀ pé a máa ń ṣe nǹkan míì ní àyè ara wa, bọ̀tá bá ti wá rí i pé ó ti wá bọ́ sọ́wọ́, ó ti bọ́ sórí, kò sọ́nà àbáyọ mọ́. Ah, Olúwa o, níbo lójú ẹ wà? Tó fi mú bàbá Akéwùgbà Gold tó ń fi sọ̀rọ̀ yẹn, mo mọ̀ wípé wọ́n ti rí nǹkan kan, wọ́n ti gbọ́ nǹkan kan. Ṣé wàá rí statement Governor Ṣèyí Mákindé yìí? Ó wá confirm ẹ̀ pé yes, ọ̀rọ̀ tí bàbá Akéwùgbà Gold sọ confirm ni, ọ̀rọ̀ yẹn ti lọ́wọ́ kan mí nù. Ẹ wá gbọ́ ibi tó ti ń interview Queen Naomi fún ara ẹ̀.
A máa lè ṣètò fún so.
Nílẹ̀ Ìbàdàn, èló ni wọ́n fi wọlé? Àwọn ọmọ tí ẹ ń bọ̀, èló ni kí wọ́n mú dání? Èló ni wọ́n fi wọlé?
Lọ́fẹ̀ẹ́ ni o, lọ́fẹ̀ẹ́.
Ọ̀fẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ní kí gbogbo ọmọ mọ̀ bọ̀, 5,000.
Bẹ́ẹ̀ ni.
Ṣé gbọ́?
Torí ó jẹ́ ohun tó wá sí mi lọ́kàn láti máa ṣe fún àwọn ọmọdé.
Ṣé gbọ́?
Especially àwọn ọmọ kan tó jẹ́ wípé lásìkò ọdún báyìí, wọ́n lè má sí owó púpọ̀, lè má sí lọ́wọ́ òbí láti lè múnú wọn dùn. Ọmọdé dẹ̀ ṣe pàtàkì fún orílẹ̀-èdè torí gbogbo nǹkan téèyàn bá máa dà láti kékeré ni. Mo fẹ́ràn ọmọdé gan ni, mi ò wá nílè bí ọmọ 5,000. So nítorí náà, gbogbo àwọn ọmọ tí mo bá ń tọ́jú làwọn ọmọ mi.
Women's Foundation.
Ṣé ti gbọ́?
Bẹ́ẹ̀ni, Women's Foundation, Women in Need of Guidance and Support. Àwọn obìnrin tí wọ́n nílò àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́. Tá bá dẹ̀ sọ nípa obìnrin tó nílò ìrànlọ́wọ́, kò sí bí ọmọ ò ṣe ní síbẹ̀, kò sí bọ́rọ̀ ọmọ ò ṣe ní jẹyọ. Ọmọ ló máa ń jẹ́ kí obìnrin ó làágùn jù.
Kí ló dé tẹ̀ fi wá rò wípé ilẹ̀ Ìbàdàn 5,000, ṣé bẹ́ẹ̀ tí máa ń ṣe gbogbo ibi tí Ìbàdàn náà, ẹgbẹ̀rún márùn márùn márùn?
Bẹ́ẹ̀ ni, Ìbàdàn, torí pé àwọn pé Ìbàdàn jẹ́ ìlú ńlá ní gbogbo South West, Ìbàdàn láti jẹ́ ìlú tó tóbi jù.
Bẹ́ẹ̀ni.
So nítorí náà, a túbọ̀ gbé sókè bọ̀. A ti máa ń ṣe náà bíi 5,000, 4,000 la máa ń ṣe ní gbogbo ìlú dá tí ń lọ.
Aago mélòó ni kí àwọn ọmọ kí wọ́n ti máa dé ní àárọ̀ wa?
Aago 10 àárọ̀ la fi sí. Aago 10 àárọ̀.
Aago 10 àárọ̀.
Aago 10 àárọ̀. So gbogbo àwọn tó bá dẹ̀, bí wọ́n bá ṣe wọlé sí ni, tó bá ti pé bíi 5,000 yẹn, a lè má lè accommodate àwọn ọmọ tó mi à ń gbé ọmọ kankan lọ. Àwọn ṣe mọ̀ pé ó ní ojú nǹkan tá a ṣètò sílẹ̀, kó má bàa di pé á pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Islamic High School ní Báṣọ̀run nìbàdàn.
Bẹ́ẹ̀.
Welcome back. The video.
Ṣé ẹ ti gbọ́, ẹni tó lè fẹ́ mi? Ṣé ẹ ti gbọ́ bọ́n ṣe interview ẹ̀ nìyẹn? Ẹ wo inú re tó fi ń sọ̀rọ̀, ẹ wo nǹkan tó gbà lérò, ẹ wo nǹkan tó ní lọ́kàn sí àwọn ọmọ kéékèèké. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ ló yẹ kó wá dẹni ẹ̀wọ̀n? Ṣé irú èèyàn báyìí ló wá dẹni tó yẹ kán tì mọ́lé? Ṣé irú èèyàn báyìí ló wá dẹni tó yẹ káwọn èèyàn máa fi kú lé káàkiri? Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó go viral, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ subscribe, kudos, kudos. Ẹ ò ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wà subscribe, ó yá, ẹ̀yin náà ẹ subscribe, ẹ subscribe. Ọ̀fẹ́ ni o, wọn ò ń jáwó, ọ̀fẹ́ ni subscription. Ẹ̀yin náà ẹ subscribe kájọ máa jẹ ìgbádùn ètò yìí. Ẹ ò ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ṣé ẹ rọwọ́ tẹ́ fi ń tẹ subscribe yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Ṣé ẹ ti wá rí? Ẹ wo bí tí ojú olóore, ẹ wo bí tí olóore, ẹ wo bí tí wọ́n gbé, tí wọ́n ti olóore dé. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí olóore. Ṣó wá dáa kí ọmọ olóore kó máa jìn sí kòtò bí? Ṣó wá dáa kọ́mọ olóore kó máa jìn sí kòtò, ká má dẹ̀ rí mọ̀nàmọ́ná tó dẹ̀ máa tàn mọ́lẹ̀ ẹ nílùú Nàìjíríà? Kọ́mọ olóore dẹ̀ máa jìn sí kòtò báyìí, ká má dẹ̀ rí mọ̀nàmọ́ná tó máa tiẹ̀ ṣiṣẹ́ ìyanu ẹ̀. Ṣó dáa bẹ́ẹ̀? Ah, tí Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi tó bá fi báyìí lọ sí ẹ̀wọ̀n, ah, hey, hey, ìyà ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Nàìjà ni o. Kí ni mo sọ? Ìyà ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Nàìjà ni. Torí pé kí ni? Àìmọye ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tó yẹ pé wọ́n ti ń copy Queen Naomi, wọ́n ti ń copy Alhaji Hamzat Oríyọmí, but tí wọn ò ní lè ṣe mọ́. Ẹgbọ́n nǹkan tí Ṣèyí Mákindé sọ, ó ní yẹn tó bá sọ wípé irú ẹ̀ kan ṣẹlẹ̀ ní Àbújá, irú ẹ̀ kan ṣẹlẹ̀ ní Anambra, anybody ò lọ sẹ́wọ̀n sí. Ó ní ìwé ò ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ mi báyìí o. Ó ní lọ́yọ̀ọ́ títí wọ́n mi báyìí, ẹni tó bá ti ṣe nǹkan tí ò dáa á fojú balẹ̀ ẹjọ́. Ìyà tó bá dẹ̀ tọ́, tó bá jẹ, wọ́n á dẹ̀ fi jẹ ẹjọ́. Ṣé kà ní àwọn Alhaji Hamzat Oríyọmí ṣe àti Queen Naomi? Ṣé kà ni wọ́n ṣe ni? Ṣé ìkà ni wọ́n ṣe ni? Hey, hey, ẹ ló fẹ́ mi, ẹ jẹ́ ká sì dè mọ́ báyìí náà, ẹ jẹ́ ká sì dè mọ́ báyìí náà. Ẹ jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀ ní the next court. Bóyá àgbà yẹn la máa mọ irú ìgbésẹ̀ tá a máa gbé. Ẹ ló fẹ́ mi, àwọn onírè jù báyìí lọ lórí Governor Ṣèyí Mákindé speech to give against Alhaji Hamzat Oríyọmí àti Queen Naomi lórí ìṣẹ̀lẹ̀ stampede tó ṣẹlẹ̀ ní Ìbàdàn. A ò ṣe ní rí jù báyìí lọ́nà. Tí n bá tún gbọ́ any information, máa tún wá mú wá fún yín. Ẹni lólùfẹ́ mi, ẹ bá mi subscribe, kẹ́ ẹ dẹ̀ bá mi share fídíò yìí. Mo tún padà bọ̀. Stay blessed. Ire o,